Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin ló ti sọ dímọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ olóògbé. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ àwọn agbègbè kan láti ṣe ààbò fún dúkìá tí orílẹ̀‐èdè Nàìjíríà tó wà ní ìkáwọ́ wọn. Àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé gómìnà Dàpọ̀ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni àwọn fẹ́ bá sọ̀rọ̀ lórí ìyanṣẹ́lódì èyí tí wọ́n gùn lé. Ẹni tí ń ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti sọ ọ́ di mímọ̀ pé òun ti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn àti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí méjì tí wọ́n lọ́wọ́ sí ikú ọmọ orílẹ̀-èdè China kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Edna Imade ló ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilégbìmọ̀ aṣòfin àgbà Shehu Sani ni ó ti pa kìlọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun àti máa sọ̀rọ̀ àlùfàǹṣá nípa ti ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ látìgbà tí ààrẹ àná Muhammadu Buhari ti jáde kúrò láyé lọ́jọ́ àìkú Sunday ní ìlú London. Ọ̀pọ̀ àwọn adarí lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ọlá ìkẹyìn fún ààrẹ Muhammadu Buhari. Bákan náà ni àwọn èèyàn kan bu ẹnu àtẹ́ lu ààrẹ àná náà. Lára wọn ni ẹni tó jẹ́ gbajúgbajà jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Ọmọyẹlé Sowore, níbi tó ti sọ dímọ̀ wípé ipa búburú ni Muhammadu Buhari fi lélẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe dàbàrú ìṣèjọba àwarawa àti ti ológun, Ọmọyẹlé Sowore sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ohun tí Buhari dálẹ̀ ní ẹ̀ka ti ètò ọrọ̀ ajé, ìnira ètò ààbò àti ti ẹ̀sìn ni yóò máa tọ̀ ọ́ lẹ́yìn. Bákan náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n bọ́ sí ojú òpó ayélujára tí wọ́n sì ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí ààrẹ àná Muhammadu Buhari, ẹni wípé ó kú sí ilẹ̀ àjòjì látàrí bó ṣe kọ̀ láti tún àwọn nǹkan ètò ìlera ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Shehu Sani ni ó ti wá fi sí ojú òpó abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ láti pàgì ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n yé máa sọ ọ̀rọ̀ kùngbákùngbé nípa Muhammadu Buhari, kí wọ́n jẹ́ kí òkú rẹ̀ sinmi. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ni ó ti ké sí àwọn ìlú kan tí ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀pá epo wà ní àárín ìlú wọn wípé kí wọ́n fi gbogbo ọ̀nà ṣe ààbò fún àwọn nǹkan tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gẹ́gẹ́ bí Musa ṣe sọ dímọ̀ láti ẹnu ẹnìkan tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ogun ti orí omi, níbẹ̀ ló ti sọ di mímọ̀ ní ìpàdé olóṣooṣù èyí tí ó máa ń wáyé, èyí tí iléeṣẹ́ tí ń rí sí ọ̀pá epo lórílẹ̀-èdè Nàìjíríà ṣe àgbékalẹ̀ rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún wọn ní ìlú Port Harcourt ní àná òde yìí. Musa sọ di mímọ̀ pé ọ̀rọ̀ ìkìlọ̀ yìí ni ó wáyé látàrí bí àwọn ṣe ń gbọ́ sí àwọn ìwà kan èyí tí ó ń wáyé ní agbègbè náà nípa bíba ọ̀pá epo jẹ́ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dímọ̀ fún àwọn ará ìlú wípé tí wọ́n bá fọ́ ọ̀pá epo ní ọ̀nà àìtọ́, ó máa dá àwọn ewu kan sílẹ̀ láàárín ìlú, tó sì jẹ́ wípé ó máa ṣe ìpalára fún àwọn ará bíyìí. Eléyìí ni ó fi wá sọ dímọ̀ wípé àwọn ni wọ́n ń jẹ lára ètò yìí tí ó ní ṣe pẹ̀lú ọ̀pá epo, kí wọ́n sì ṣe àmúlò rẹ̀ dáadáa nípa ṣíṣe ààbò tó yẹ.
Àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun àná tẹnumọ́ ọ̀rọ̀ ṣe ìlérí wípé àfi tí àwọn bá jókòó pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ní ọ̀rọ̀ ìyanṣẹ́lódì wọn tó lè ní ojútùú. Àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin ní ọjọ́ Ìṣẹ́gun àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló dá lórí àwọn owó àjẹ́lẹ̀ kan tó ti ní ṣe pẹ̀lú owó ìfẹ̀yìntì àwọn èyí tí wọ́n yọ fún ọdún 14. Ẹni tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ibìkan ní ìlú Abẹ́òkúta ní agbègbè Òkè Ìléwó ní ẹni tí ń ṣe adarí fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Benko. Bákan náà ni ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ lápá ọ̀dọ̀ tí àwọn TUC Akeem Lasisi tó fi mọ́ ẹnìkan ni wọ́n jọ panupọ̀ sọ ọ̀rọ̀ yìí nípa ẹnikẹ́ni kò lè dúnkokò mọ́ àwọn, pé àwọn tí ń rí ìpè kan gbà wípé kí àwọn wá ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣojú ìjọba ìpínlẹ̀. Wọ́n sọ di mímọ̀ pé àwọn ò ní ṣe eléyìí àfi tí gómìnà ìpínlẹ̀ Ògùn bá ṣetán láti jókòó pẹ̀lú àwọn lórí àwọn owó yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi èròǹgbà wọn hàn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé ìṣèjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n kọ̀ láti san àwọn owó kan èyí tí ó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ owó yìí ló bẹ̀rẹ̀ látòrí ìṣèjọba gómìnà àná Gbẹ́ngà Daniel, ẹni tí ó kọ̀ láti san àwọn owó yìí kó tó di wípé ẹni tí ń ṣe Ìbíkúnlé Amósùn sọ díẹ̀ nínú owó náà, ṣùgbọ́n gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni kò tí ì san kankan nínú owó yìí. Eléyìí ni wọ́n fi èròǹgbà wọn hàn ní àná. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn, òun ló ti fi èròǹgbà àtìlẹ́yìn hàn fún ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìbàdàn àti ìdásílẹ̀ ti ọlọ́pàá ìpínlẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ eléyìí di mímọ̀ ní orí ètò kan tó wáyé ní iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ìṣọ̀kan tó wà láàrin àwọn ará ìlú Ìbàdàn àti Ìbàràpá ni ó sì wà síbẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé a ti ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ ni ó jẹ́ ohun kékeré tí wọ́n bá ti lè ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe nípa ti ètò ọrọ̀ ajé ti ìpínlẹ̀ tuntun tí wọ́n fẹ́ dá, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń pè fún ìdásílẹ̀ ìpínlẹ̀ 18 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé lára àwọn ìpínlẹ̀ tí wọ́n ń pariwo fún òun náà ní Ìbàràpá, ìpínlẹ̀ Ìbàràpá, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lótìtọ́ ìpínlẹ̀ Ìbàràpá tí wọ́n ń pè fún ni wọ́n ti ní àwọn nǹkan tí wọ́n lè fi dádúró nípa ti ètò ọrọ̀ ajé, gẹ́gẹ́ bí àwọn ilé ẹ̀kọ́ gíga bíi márùn-ún ṣe wà ní agbègbè náà, gẹ́gẹ́ bí ó ti ṣe wá ṣe sọ di mímọ̀ sí iwájú. Ó ní ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni yóò ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó Yunusa Abdullahi àti Peace Keno gẹ́gẹ́ bí wọ́n ṣe lọ́wọ́ sí ikú ẹnìkan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè China Chen Wang, gẹ́gẹ́ bí wọ́n ṣe gún ní àyà ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Wang, ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ ilé iṣẹ́ kan tí wọ́n pè ní WH Great Resources Limited Ògèrè, ni wọ́n ṣekú pa lọ́jọ́ 12 oṣù kínní ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe jẹyọ ní ọjọ́ Ìṣẹ́gun àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà Olúmúyìwá Adéjọbí, kó tó di wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Òdútọ́lá fífi ọ̀rọ̀ náà léde, gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà òun ni ó wáyé ní ọjọ́ 12 oṣù kínní ọdún tí a wà yìí, níbi tí àwọn ẹni wọ̀nyí ti gún òṣìṣẹ́ náà pa dé ojú ikú kó tó di wípé wọ́n fi ẹsẹ̀ fẹ́ lọ sí ibi tí wọ́n ti ṣe àwárí wọn. Gẹ́gẹ́ bí Ọmọlọ́lá Òdútọ́lá ti ṣe wá sọ ní àkótán wípé ní báyìí tí wọ́n ti wà ní ìkáwọ́ àwọn iṣẹ́ ìwádìí ni ó sì ń lọ sí iwájú, tó bá sì ti parí àwọn yóò mójú wọn bá ilé ẹjọ́.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Edna Imade ni ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Imade tó darapọ̀ mọ́ wọn látinú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Spain, Granada. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù obìnrin yìí, ẹni ọdún 24, ṣe ti tọwọ́ bọ ìwé àdéhùn tí yóò máa tẹnubọ ipò ní ọdún 2029. Bí ẹ kò bá gbàgbé, agbábọ́ọ̀lù obìnrin yìí ló parí gẹ́gẹ́ bí ẹni tó mi àwọn jù ní orílẹ̀-èdè Spain ní sáà tí ó kọjá, níbi tó ti gbá góòlù 16 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 29. Bákan náà ni ó wà lára àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n mú ti pé wọ́n ṣe dáadáa ní sáà tó kọjá níbi ìdíje Spanish La Liga. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, àwa Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.